Hello, gorgeous. How are you all doing? Hello, beautiful people. Hello, wonderful people. Oh, Ọlọ́run wa. Hello, wonderful people. Wonderful and beautiful people. How are you all doing? Bàbá wa, bàbá wa, ó Ọlọ́run wa. Àwọn tí ń gbèrò láti ṣe. Àwọn náà wà á dá o. Hello, gorgeous and wonderful people. Good morning to you all. Happy Tuesday to you all. How are you all doing? Okay. What am I going to be looking? How are you all doing? How are you all doing? Bàbá wa o, bàbá wa o, bàbá wa o. Ẹ̀yin tẹ́ ń gbèrò láti ṣèkà. Ẹ̀yin náà wà á dá o. Bàbá wa, bàbá wa o, bàbá wa o. Ẹ̀yin tẹ́ ń gbèrò láti ṣèkà. Ẹ̀yin náà wà á dá o. Ọlọ́run wa. Ṣé ẹ sọ pọ́ńtà mi? Hello, beautiful. Sister Bumbum. Ṣáàfíà mo bá yín o. Ṣé gbogbo ẹ̀ ń jọ? Àwọn family nǹkan. How was your night, ma? How is the family? Hope you are doing okay, ma. Sister Anu Maria. How are you, ma? How are you doing? How's the family? Oh, yeah. Yes, o. Àwa rèé o. Yes, o. Ṣáàfíà mo bá yín o. Sister Bumbum. Ṣé gbogbo ẹ̀ ń jọ? Happy, happy victorious day. Ah. Ṣé mi àwọn Sister Bùnmi, ṣé mi ti rántí yẹn ṣá? Oh, I didn't even remember that. Same here, Sister Bùnmi. Sister Bumbum. Wishing you the same. Wishing you the same, Sister Bumbum. Sister Bumbum, wishing you the same. Happy Children's Day. Kí ló ní? Ó tọ́ mà tí ẹ ní. Ọlọ́run ọba mi ò 27 of kí ló ń pè? Of May. Holiday máa wà fún àwọn ọmọ yẹn nìyẹn náà. Holiday school holiday kínní. Wọn ò ní lọ lẹ́ni. Yes, Happy Children's Day. Yeah. Mo gbàgbé. Àwọn èèyàn ní lọ lẹ́ni, wọ́n máa wà lọ́dé. Ọlọ́run á ṣàánú fún wa. Ṣé dáadáa ni mo bá yín o? Ah, Sister Limot. No problem, Sister ní èmi kò ní pẹ́. Kí n kọ kí náà ni. Kíní tí mo fi síbẹ̀ yẹn, náà pè. Clip tí mo fi síbẹ̀ yẹn. I come back and talk on it. Mo sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Let your light shine. I'm not talking on it about that today. No, I'm not going to talk on it today. Because, yeah, Happy Children's Day. Yes, Sister Anu. Àwọn ẹ̀ máa wà nílé nínú yẹn. Wọ́n máa jẹ̀bà àti yánra yìí. Inú wọn á dùn dáadáa. Ah. Mi ní lè sọ̀rọ̀ lórí kinní yẹn because èmi náà à ń lọ ibì kan, so mi ní lè sọ̀rọ̀ lórí. I just want to greet you and let you know that this life is competition.
Either you like it or no, either you like it or not, this life is competition. Oh yes. But I discover that why people compare themselves to others, maybe because of inferiority complex, or they see, no, wọ́n lè rí gift kan lára ẹni yẹn tó mọ̀ pé àwọn lack. They begin to look down on themselves. Oh yes. Then that inferiority complex will overwhelm them. I just want to talk briefly on competition. This life, either we like it or not, is competition. Sister Atunbi, happy Tuesday to you, ma. How are you doing? How is the family? Happy Children Day, yeah. Ṣáà kí ẹ Sister kí ni ló rán mi létí lẹ́kùn? Ṣé Sister Bùnmi ló ṣe ẹ̀kọ́ lẹ́kùn? Àwọn ló jẹ́ rántí. Ọkàn mi fò. Yeah. This life is competition. Either you like it or not, it's competition. But I discover why people compare themselves to others is because they don't discover their gifts. Oh yes, they don't discover their gifts. When you compare yourself to others, you are foolish. That is foolishness. Oh yes. When you compare yourself to others, that is foolishness. Yes, this life is competition. But you don't need to compare yourself to others. You don't. Either that person only that Daniel, either she know how to talk in you, either she speak English very well in you. It doesn't concern you. Be yourself. The only thing you should compare with is your past. Oh yes. Whether you ọkọ divorce yàn ni sister ẹ̀ ta ló fún mi star yìí? Sister Àtúnbí, how are you, ma? Ẹ ṣeun mi gbogbo gbà. God bless you in Jesus' name. Yes. The only thing you should compare yourself to is your past. Whether your husband left you, whether where you don't even, you don't expect, whether you have family problem, from there, everything went, you're back to square one, or you lost your husband, or you lost your wife. Through that time, you begin to wander away. You begin to seek for help. You begin to want to package yourself together before God answers your prayer. Yes, the only thing you should compare yourself to is your past. Yes. When you compare yourself to another person, that person is foolish. Oh, yes. Because you have never sat down and discover your gifts. When you discover your gift, you don't need to compare yourself. Discover your gift. I've been saying it here all the time. God tó dá wa, Ọlọ́run tó dá wa, He created us. He created me with my own gift. He created Sister Atunbi with her own gift. Sister Bumi with her own. Yes, I may not know their gift, but they have their own gift. Why can't you develop your gift? Why do you have to compare yourself to others? Because you are foolish. Oh, yes. When you see two friends, When you see two friends, they begin to compare themselves. Àwọn ọ̀rẹ́ méjì yẹn, bíi Táyé àti Kẹ́hìndé, ẹ jẹ́ ká sọ pé Táyé àti Kẹ́hìndé, they begin to compare themselves together. Both of them are foolish. Foolishness don't worry wọn because they have never sat down and discovered their gifts. Oh yes, this life we are in is competition. Either we like it or not. It's competition. Oh yes. But the only thing I come this morning to let you know, the only thing you should compare yourself to is your past. But it's one be lẹ́ẹ̀kan, whether nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni o that you didn't even expect. Ṣé mo? Any problem dey suddenly. Anything dey tó yẹ kó lè break it down or kó jẹ́ kí èèyàn back to square one, like I said before. And when God answered your prayer, you begin to pick yourself together. You begin to package yourself. God begin to answer your prayer. You begin to do what you cannot do when that thing happened. That is your past. What happened to you that time is your past. That is what you should be compare yourself on this life.
Not to another person. No, I can never be Sister Bumi. I can never. I may be looking at her, go and peeping with her, go and be looking at her everywhere, go and be looking at her, everything that she does. But I can never compare myself to her. No. What she is doing, that is what God gave to her to be doing. Why can't you sit down and discover your gift? Oh, yes. Oh, yes. Discover your gift. Ṣé tí kí n ṣe màmá nǹkan tí Sister Túnbí kọ yìí o. Ṣé tiẹ̀ ọ̀nà gbà ń bọ̀. Ṣé tiẹ̀ kí n ṣe? Yes, Sister Àtúnbí. Yes. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Life will balance lóòótọ́. It's true. But when someone begin to compare him or herself to others, it's foolish. Baba ńlá foolishness. Because you have never sat down and discover your gift. You have gift. Go and discover it. Oh, yes. I will let you know that this life is competition. Oh, yes. Gbogbo ẹ̀ la, but this life is competition. Ilé ayé tá wà yìí, competition ni. Tẹ́nìkan bá fẹ́ ṣe nǹkan kan, ẹnìkan náà fẹ́ ṣerú ẹ̀. Kò ní lágbára ẹ o. Ó lè bóyá ó máa jẹ gbèsè àbó ṣáà máa wọ gàù torí ẹ̀. He or she is ready. They are ready to do it because they are comparing themselves. Ìtẹ́ onímọ̀ ṣe máa ń sọ pé ìtẹ́lọ́rùn ni bàbá wa. Oh yes. Sister Bùnmi gbé nǹkan kan sọ́rùn, ó gbé nǹkan kan sára. Bùnmi náà fẹ́ gbérú ẹ̀mí ò mi ń tọ́nà òun fún kọ́ ló fẹ́ mi. Oh yes. This life is competition. Either we like it or not. Take it or leave it, is competition. But the only thing we have to compare ourselves to is our past. Nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa. Tá a rò pé báwo lọ́lọ́run ṣe fẹ́ yọ wá tó dẹ̀ yọ wá nínú ẹ̀. That is where we should be comparing ourselves to. Not I'm comparing myself with Sister Bumi. I begin to go and peep and looking at her. No, I can never. When you are doing it, people are seeing you. You know what I used to say? Man, some be by. When you copy someone, when you are doing it, you may not know that people knows that you are doing what others does or what that lady do. They are seeing you. They know. Why can't you talk the way God created you? Why can't you do what you know, nǹkan tó fẹ́ ṣe tó mọ̀ ṣe? Gbogbo wa la ní gift wa. Sit down and discover your gift. I want to talk on that light, let your light shine. But it will take time a little. And I don't want to, I'm going somewhere. Ìyẹn ti lọ wájú. I'm going somewhere. Pẹ̀lẹ́ nìkan. Fẹ́ lọ fi ibìkan wọ̀ lóde ń bẹ́ lọ bẹ́ ń pò mọ́ bẹ̀. I'm going somewhere. Ṣó ti yé yín mi ní lè sọ much nípa ẹ̀. But I want to let you know this life is competition. Either we like it or not. Àwọn ọmọ ìyá gan wọ́n compete, wọ́n ń ṣe jọjọ́ ń ṣe competition láàrin ara wọn. Ẹ tí ìrọ̀ ọmọ ìyá obìnrin àti obìnrin sí obìnrin, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, tọ́jọ́ máa ṣe compare kọ́ máa jọ máa ṣe. Ó wà dáadáa. Ó wà dáadáa. No, yes, I'm saying the truth. Ó wà dáadáa. But when you are doing that, comparing yourself to others, Sister Ibukun, how are you, ma? You are welcome on board. Compare yourself to Sister Ogedengbe. I'm sorry, I wanted to greet you. How are you, ma? How are you doing? When you are comparing yourself to others, that is foolishness. When two friends, tó bá ní, "Ah, nǹkan tára mi wọ̀ ni mo fẹ́ wọ̀," tọ́jọ́ ń ṣọ̀rẹ́ tán, both of them are foolish. Yes, because they don't sit down and discover themselves. Àwọn orúkọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn dẹ̀ ni wọn ò lè last. Yes, wọn ò lè last. Compare yourself with your past. Not to be comparing yourself with me. Want to be comparing myself with Sister Bumi? No. Or Sister Atunbi or Sister Anu. I cannot. Because they have their own gift. They have one moment in deposit gift wọn. I can never be comparing myself to them. No. Ọlọ́run dá oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ mọ̀ pé gbà míì téèyàn bá dé bòmí. When people are talking, you relax. You let them talk. Ọ̀rọ̀ kan ṣoṣo tó bá sọ lásán, gbogbo wọn máa wò ni. They be looking at you because you reason before you talk. You don't just open your mouth and talk, blah, blah. Oh, yes. Your gift that you have, when you are using it, people may not see you. They may not clap for you. You may not be receiving any applause, but continue doing it. That is what God created you to do. Yes. Ò bá máa ṣe káwọn kan jókòó kan máa bú ẹ kó kọ́yàn. Àwọn ló mọ̀ ọ́ ṣe dáadáa. Anything you are doing, continue do that you have passion for. Yes. Tó bá jẹ́ passion kó máa fọṣọ ló ní passion fún. Àwọn èèyàn máa mọ̀ ẹ́. Wọ́n ní à tó bá fọṣọ yẹn.
Aṣọ yẹn máa wò ó, kò sẹ́lẹ́gbẹ́ ẹ̀. Wọ́n ní àbíkó ló kúkú sí ẹ̀, kí ló máa ń pa àwọn tó máa ń ṣí ṣọ́ọ̀bù aṣọ yẹn, dry cleaning. Wọ́n ní because tó bá fọṣọ, tó bá lọ fún ẹ báyìí, ó dà ń pé gift ẹ ni. Ó ní kálukú ló ní gift. Why don't you develop your big gift? I know this life is comparison, but the only thing we should be comparing ourselves is our past. Oh yes. Tí n bá kọ gbogbo tí mo ti go through, what I went through is something else. I'm telling you. But that is the only thing you got to compare yourself to. Don't be comparing yourself to others. No. This life is competition. It's true. But when someone is foolish, he or she will begin to compare. He or she will begin to look at someone because before she can do her own, before he can do her own, his own. No. Reason. Ibo tó bá jókòó, Ṣẹ́ra àwọn ọmọ tá à ń bí, all these children that we are having now. Tó bá ní kó sọ gift àwọn ọmọ yìí, you will be able to say it. Yes. Let them develop their gifts. You will be able to say it. Tó bá bímọ, wà mọ gift tọmọ yẹn ni. Bẹ́ẹ̀ ni, òun ló máa ń bẹ̀rẹ̀ láti kékeré. But tó bá jókòó tó kàn copy èèyàn, àwọn ọmọ yẹn máa emulate ẹ. They are seeing you when you are copying. Wọ́n rí ẹ. Why don't you do what you want to do and let them know? Pé ṣẹ́rí bẹ́ẹ̀ ṣẹ́rí mi, Bàbá àtìyá mi, wọn kọ́ mi bó ṣe fi mi àmọ́ bó ṣe fi fork àti knife jẹ oúnjẹ. I don't know how to do it. But my husband taught me how to use fork and knife. Oh yes, because olóyìnbó ni. He taught me how to use it. I don't know how to use it. Gbogbo àwọn ọmọ mi, they know how to use fork when they do fork and knife. Tó bá ń lo fork, tó bá fi ń jẹun. When you meet them at the restaurant, when they are eating, oh yes. But èmi, ọkọ mi ló kọ́ mi. But bó ṣe ti ṣe ti kọ́ mi náà, Kò tí ì mọ́ra dáadáa, mi tí ì used to mọ́ dáadáa kó tó di kó kú. Because when we are together at that time, ó mọ̀ mí pé nǹkan tí mo fẹ́, tí nǹkan mi máa fẹ́, let them know whom you are. I want to eat the way I want to eat. But ó máa ní, okay, jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lo fork and knife. Oh yes. Ó máa ní jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lo fork and knife. I don't look at me, máa rí bàbá jọjá nígbà mi máa wo obìnrin kan, kí ló kàn mí pẹ̀lú obìnrin tó ń lo fork and knife? What is my business? Nígbà tí mo lọ́wọ́ mi. I eat the way I want to eat. But ìgbà mi, oh no, this is the way you have to, you ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. He taught me how to use fork and knife when you are eating. Because ó láwọn gathering kan tó máa dé. Tó yẹ pé, you got to, when you are in Rome, you have to be like a Rome. You got to use that thing. But I don't, tẹ́lẹ̀ mi ò compare, I don't compare myself to people. I use my hand. Oh yes. Ẹ bá fẹ́ bú mi kó bú mi. I use my hand to eat. But he taught me how to use. He knows that I don't copy. I have mine. He knows me very well that I have mind of my own. Ẹgbẹ́ mi kan jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ń lọ fork and knife àti kí ló kàn mí pẹ̀lú yẹn. I use my hand. But he taught me how to use it. Ó láwọn gathering kan máa wà tó yẹ pé fork and knife yẹn ló máa lò. Òun gan tabajọ dé jáde, àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń wò ni. Ṣàmọ̀ kéèyàn máa wòyàn bíi kéèyàn unique. Ìgbà míì gan máa ń rẹ́rìn sínú. Á wá dàbí àwọn á dàbí angel láàrin wọn. Because the way he will handle that thing, the way he will be eating, wọ́n tún máa rẹ́rìn wá lólóyìnbó dé. Because gbogbo wọn wọn mọ́ lò. They don't know how to use it. Ọwọ́ wọn ló máa lò. But he will handle that thing very well. Wọ́n á máa wò ó, á wá di pé gbogbo wọn wá wò ó like camera. Ilé ayé yìí, this life is, don't compare yourself with past. Oh yes, compare yourself with past. I said many things here na mo ní mo máa ń kọ́, mo kàn ń gun mọ́tò ní mi mo bá ṣe ń repo sí mọ́tò náà. I said it. Òun ló ń gbé tó lọ ń repo sí. When he died, my children, they know how to ra epo sí mọ́tò. Because nínú òyìnbó gbà ìta bá ti lọ ń gbà yìí, he will sat down in the car. My children will be the one that will put the hose in the something. They will be the one mama ra epo yẹ akọ̀ tí sanwó iṣẹ́ mo bọ́ ṣe máa san asanwó through the something. But me, I don't know anything. Mi kàn jọ máa jókòó sínú AC, máa jókòó bẹ́ẹ̀, máa gba atẹ́gùn. Oh yes. Comparing yourself to others is foolishness. Let people know who you are. Àwọn ẹlòmíì tó bá dé táwọn máa ṣe bẹ́ẹ̀ pé wọn kì í lọ tọ́lẹ̀tì. Irọ́ dẹ̀ ni. Tó bá bá wọn ní gádìrì tán wà, wọ́n yára oko ju nǹkan ìmíì lọ.
But tó bá dé tàwọn máa fi ṣe wọn máa ṣe bẹ́ẹ̀, ẹ̀mí ò ráyè yẹn. I don't have time for that. Let people know you for who you are. I'm coming to talk a lot that let your light be shine. I'm coming to talk on it. Oh yes. Comparison. This life is comparison. Oh yes. But when you know yourself, you will be comparing yourself to your past, not to others. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú èèyàn. Not to others. Ẹlòmíì rẹ nìkan tó múra orú ẹ̀ ló ń lọ rà. Kí ló kan ilé ayé tèmi? Mo ti mọ̀ bóyá tí n bá lọ ra gan kò ní àwọn èèyàn máa ní kí ló gbé, kí ló wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, don't compare yourself to others. Stand firm. Inferiority complex that you have been carrying from youth, shelf it. Ẹlòmíì kò lè dúró sí gathering àwọn èèyàn sọ̀rọ̀. Ẹlòmíì kò lè gbé mic kó bá àwọn èèyàn sọ̀rọ̀. You be shy. Mo sọ fún yín ọkọ tí mo fẹ́ náà. Tó o bá lè sọ̀rọ̀, ò lè fẹ́, ò lè fẹ́. Because gbogbo tó bá dé, you have to talk. Ìwọ tó o bá lè sọ̀rọ̀, ò lè fẹ́. Ò lè fẹ́ because sọ̀rọ̀sọ̀rọ̀ ni, you cannot marry him. Oh yes. May the Lord help us. Compare yourself to your past, not to others. When someone is comparing themselves to other person, that's foolishness. Baba foolish ni. Foolishness tó tó láyé yóò sí. You don't really use it, you don't sit down and begin to discover your gift. Until I come your way again, I'm still coming to talk on let your light shine. Oh yes, let your light shine. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ wà nínú bẹ́ẹ̀, let your light shine. I won't take much of your time because I'm ẹni tá à mú lọ ibì kan gan ó ti lọ wájú ẹ pé mo kọ́ ń dẹ́mọ́ náà èmi mò ń mú lọ ibì kan o tó ń lọ ń bẹ̀ kó mọ́ bẹ́ẹ̀ o. Ṣé àìní dúró tó bá jùlọ wọn wọ ẹ ṣá. Yes, be yourself, Sister Bumi. Stop comparing. This life is comparison. Ilé ayé táwọn sì mo ti rọ́kùnrin tó ń jowú ọkùnrin. Ọkùnrin tó fẹ́ obìnrin la mọ̀ kó ń ṣe tẹ́lẹ̀. Ọkùnrin wọ́n ti wá wọ́n ti wá di wọ́n ti di wọ́n ti gba degree nínú ẹ̀ tó ń jowú ọkùnrin. Because they don't sit down and discover themselves. They don't know whom they are in God. When you know whom you are, tó mọ̀ pé wọ́n bá máa pàtẹ́wọ́ fáwọn kan kan máa óyè. Don't bother. Your own time is coming. Don't bother. Oh yes. Don't bother. You may be doing something that you know how to do. People may not recognize you, but time will come. Yes, time will tell. Àwọn kan máa wà tó máa reason. Tó máa ní kí ló ń let me hear what he's saying there. Oh yes. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Never you compare yourself to others. When you know what you are doing, you will be comparing yourself to your past. Yes, ìwọ tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí, rí tó dẹ̀ borí ẹ̀. That is what you will be comparing yourself to. Not to anybody. Bí ẹnìkan wọ pátá kan àbí ẹnìkan wọ kìnnì kan tó bá wù ní kó wọ̀, kó kàn mí. I don't compare myself. And when you don't compare yourself, you try and train your children not to be comparing themselves to others. Until I come your way again. I just say, let me come. Because I saw something this morning, I was laughing. Because I know this life is competition. But you got to know what you are doing. Compare yourself to your past, not to others. People that compare themselves to others, they are foolish. They are foolish. Foolishness, no worry one, and inferiority complex. Until I come your way again, it's me, your sugar pie, your honey rosy, your honey pepper. You all have a blessed and wonderful afternoon. Because at the bus afternoon, bye bye. See you soon. I will soon come and talk on Let Your Light Shine. It's a good topic. Until I see you again. See you soon. Bye for now. Ciao. Love you all. Bye. Thanks for joining. Bye. Sister Boss, ẹ̀yin lẹ kọ́kọ́ dé. Ẹ lọ wò later. Ẹ̀yin lẹ kọ́kọ́ dé, Sister Bosco. Good morning lálẹ́. Ilẹ̀ ti ṣú ẹ̀yin lẹ kọ́kọ́ dé. Ẹ lọ wò later. Baby wọn kọ́ ẹ kú tọ́jú ẹ̀. Until I come your way again, you all have a blessed and wonderful afternoon. Yes. Sister Bosco, I sọ̀rọ̀ títí weekend. Love you all. Bye for now. Ciao. Love you all. I'm coming to talk on Let Your Light Shine. Bye for now.